Tí a bá ń sọ̀rọ̀ nípa obìnrin bí ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ́ tí a lè pè ní akínkanjú èèkàn ní Olóyè Ìyálóde Alábà Lawson tí wọ́n papòdà láìpẹ́ yìí jẹ́. Ọdún 1951 ni wọ́n bí wọn sídìílé Jíbùkù Taiwo nílùú Ẹ̀gbá, tí wọ́n sì kú ní October 28, ọdún 2023. Àwọn ní obìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́ olórí ẹgbẹ́ NACCIMA. Oníṣòwò, òǹkọ̀wé, olùkọ́ni, olóṣèlú ní arábìnrin Akọni Ìyálóde Alábà Lawson. Àwọn ni wọ́n ní Alaba Lawson Group of School